Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́tún láǹfààní àti máa gbọ́ àwòrán káàkiri àgbáńlá ayé. Kábíyèsí Elédùmarè, ṣe rántí ìyá Àlàbá tí ọmọ rẹ̀ tí ń jẹ́ Àlàbá ké gbàjarè ńgbà náà lọ́dún tó kọjá wípé ó lọ wú òkú àbúrò rẹ̀ kàtà ń pè Musiliu ní Sẹ̀lẹ́délé níwájú Favour Block ní Òkè Ṣàjẹ́ nílùú Abẹ́òkúta, tó ń pè ìyá òun ti wú gbogbo òkú òun, ó ti fi jó oògùn ṣètùtù ọlà ṣègbàṣàwò. Gbogbo ẹ̀mọ Nàìjíríà lẹ̀ ń pé kò yẹ ká jẹ́ kí Àlàbá lọ ńgbà náà, ó yẹ ká tú sàárè ń wò ká yẹ̀ wò tọ́. Bá a ti ń sọ̀rọ̀, ìyá Àlàbá ti wà ní kóló àwọn ọlọ́pàá. Láti gbà náà ní ìyá Àlàbá ti sá lọ, ṣùgbọ́n àdúpẹ́ o, ìyá Àlàbá ti ń bẹ ń kóló àwọn ọlọ́pàá. Bá a ti ń sọ̀rọ̀ yìí, ẹgbọ́n tí màmá Musiliu olóògbé, ẹgbọ́n tí màmá òun wí ńgbà tá a fọ̀rọ̀ tó ń tọrọ pẹ̀lú.
Màmá ẹ̀ lẹ́bà.
Yes, sir.
Màmá, kí ló kọ yín mà?
Àdìjà Sáúbà ni.
Lórí ọ̀rọ̀ Musiliu tó di olóògbé ń jọ́ sí, báwo lẹ jẹ́ sí Musiliu?
Èmi ni ìyá rẹ̀ sà.
Ẹ̀yin ìyá Musiliu.
Bẹ́ẹ̀ni.
Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀ gangan, kí lẹ gbọ́, báwo lọmọ yẹn, báwo ló ṣe rí bẹ́ẹ̀, àti pé awuyewuye wípé wọ́n lọ sìnkú ẹ̀ sọ́dọ̀ ìyá Àlàbá ní Sẹ̀lẹ́délé, ọmọ ìyá Àlàbá, ìyá Àlàbá, ó ń pé ìyá òun ti wó kú kìnnì kankan, kí nìkan tẹ̀yìn gbọ́, kí ló hàn sí yín bẹ́ẹ̀ mà?
Nǹkan tí mo gbọ́ ni pé níjọ́ tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ni wọ́n ní wọ́n rí ọmọ yìí, ni ọmọ ìwà béèrè pé bó ni ẹ̀gbọ́n òun ti ń bọ̀.
Ọmọ wo?
Ẹ̀gbọ́n ìyá Àlàbá ló sọ fún àbúrò Musiliu pé Àlàbá wàá bá òun kọ wípé wọ́n wú òkú Musiliu, pé ìyá ń wú, ìyá ń jò lóògùn. Lọ́mọdé fi pélé ló fi sọ fún wa ńlé lábẹ́rẹ́ náà làbá bẹ̀rẹ̀ sí ní wa níjọ́ kejì àbá wa alọ wọn ní ká lọ eléwéran kálà sọ ń bẹ̀ látẹ̀léwéran náà ní ká wá bí.
Ìgbà ẹ lẹ fi wá rìpọ́ọ̀tù àbí?
Bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni.
ẹ fi fáwọn ọlọ́pàá? Kí ló ṣe Musiliu gan, báwo ló ṣe kú dẹ̀, báwo ló kú ẹ̀ ṣe dọ́dọ̀ ìyá Àlàbá tó fi lọ sí síbẹ̀?
Ó ná sígẹ́ẹ̀tì ni àwa wá bá gbọ́n wá mọ̀ gbé máa sinsin tó náà fẹ́ sọ fún wa ńlé ló fi ní kó máa gbé bọ́ lọ́dọ̀ òun àfi ilé ràn wá lọ́wọ́.
Ẹ̀yin gẹ́gẹ́ bíi màmá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá Àlàbá yẹn, kí lórúkọ ẹ̀ náà?
Àánú ni.
Àánú. Báwo ló jẹ́ sí yín?
Ọmọ àǹtí mi ni.
Ọmọ àǹtí yín ni. So nígbà tí ọ̀rọ̀ ti Musiliu tó ṣẹlẹ̀, òun ni wọ́n fi lọ sí ọ̀dọ̀ ẹ̀ nígbà tí ò síbi tí wọ́n fẹ́ ṣe sí. Ọlọ́run kó forí jì í. Ṣùgbọ́n Àánú sìn ìyá Àlàbá, ó ti wà lákàtà àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Torí pé láti bí ọdún kan àbí ó lé pàápàá náà ló ti kúrò ni wọ́n ti ń wá. Torí ẹni tí ọmọ ìyá Àlàbá ń sọ ò ní pé ìyá òun ti wú òkú kúrò nínú sàárè yẹn, pé tí wọ́n bá lọ wú sàárè yẹn wọn ò ní bá òkú ń bẹ̀. Tó àwa ò ní gbàgbọ́, ṣé irọ́ ni, ṣé òótọ́ ni? Láti lè fìdí òdodo múlẹ̀ ló jẹ́ kí a ní kí Àlàbá lọ fi tó àwọn ọlọ́pàá létí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pé ìjọ́ kejì tí a débẹ̀ tá a lọ wo sàárè òun ni ìyá Àlàbá ló ti sá lọ, ló ti fìlú lẹ̀. Tọ́ ìyá Àlàbá ti wà ní àgọ́ ọlọ́pàá báyìí. Kí nìkan tẹ́yìn fẹ́ báyìí? Màmá, kí lẹ fẹ́ kíjọba ó ṣe fún yín báyìí?
Ẹ ojú rẹ̀ láàrin nǹkan tó jẹ́ ẹnìkan ò rí rí.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe nǹkan yẹn àbí?
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà lẹ lè gbèjà mi, àfi kẹ́ gbèjà mi. Òró tí ó rí ìyá yẹn kó tó fi jẹ mí, ó dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ kéré.
Kódà wọ́n ní ìyàwó yẹn kan wọ́n ní wà lóyún gbà tí.
Ó wà lóyún gbà yẹn, ọkùnrin ló fọmọ yẹn bí apà.
Ọkùnrin ló fi ọmọ yẹn bí.
Bẹ́ẹ̀ni.
Tó èyí tó ṣẹlẹ̀ ń sẹ̀ ni pé ẹ jẹ́ ká sì fi gbogbo ẹ̀ sí ọwọ́ àwọn ọlọ́pàá náà. Ẹ mọ̀ pé lẹ́yìn gbogbo iṣẹ́ ìwádìí, àwọn ọlọ́pàá ó gbìyànjú àti dé ibi tí wọ́n sin òkú Musiliu sí. Tí wáyé pé kò sí òkú Musiliu wọn ò bá nínú sàárè ibi tẹ́ ẹ sin sí, tó a jẹ́ pé lóòótọ́ ejò lọ́wọ́ nínú. Ẹ ṣé mà, ẹ pẹ̀lẹ́. Madam, kí ló kọ yín?
Olúṣèyí. Olúṣèyí.
Kí nìkan tó ṣẹlẹ̀ gangan?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Ẹ sọ̀rọ̀ sókè.
Musiliu, nǹkan tó ṣẹlẹ̀ ni.
Ẹ̀yin nìyàwó Musiliu tó di olóògbé.
Bẹ́ẹ̀ni. Ṣàdédé náà wá pè wá pé ó ní accident. Ìgbà tó dẹ̀ ní ó ní accident yẹn.
Níbo, nílùú o?
Ní ọ̀nà Ìjẹ̀bú ní accident yẹn ti ṣẹlẹ̀. Wọ́n tó wá pè wá pé ilé gan lèmi wà, ẹni jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n ìyá ọkọ mi yẹn ló wá pè mí pé wọ́n pè mí ní Ìkìjà. Gbà mo dẹ̀ máa fi débẹ̀, Tí mo ṣáà rí bí gbogbo wọn ṣe ń ṣe ni mo so mọ́ wọn pé kí ló ṣẹlẹ̀, kí ló dé. Wọ́n kàn sọ fún mi pé ó ní accident kan ni, wọ́n sọ fún mi pé bóyá ó kú. Wọ́n wá ní ṣó ní site, mo dẹ̀ ṣàlàyé pé ó ní.
Wọ́n ní ẹ̀yin gan ẹ wà nínú oyún gbà yẹn.
Mo wà nínú oyún.
Ẹ bí ọmọ yẹn gbà yẹn àbí?
Ẹ mo bí ọmọ yẹn lápapọ̀ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Mo fi bọ́ ọmọ ọkùnrin.
Ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí. Mo ń gbọ́.
So wọ́n dẹ̀ ṣe wá pè ibi tí ilẹ̀ tó rà wọ́n ti tà fẹ́ lòmíì. Ìgbà tán máa ná fún wọn níbòmí, wọ́n níbi rà níbẹ̀ yẹn, àṣé ó ti kú. Èmi ò dẹ̀ tí mo ṣàlàyé fún gan ti lọ sí tán. Wọ́n tó dé lálẹ́ kan tó wá ṣàlàyé pé ó ti kú, àwọn dẹ̀ ti lọ sí wọn. Kọ́ dẹ̀ máa ná sí, wọ́n sí ní wọ́n lọ sí ọ̀dọ̀ Ìyá Àlàbá. So Ìyá Àlàbá yẹn gan, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, kò tí ì pé ijọ́ kẹta gan tó ti bẹ̀rẹ̀ sí ní dá wàhálà ló ṣàfìtìnà tí èmi gan fúnra ra mi.
Yẹn Ìyá Àlàbá yẹn.
Bẹ́ẹ̀ ni, ìgbà tèmi àtàwọn ọmọ yẹn wà bẹ́ẹ̀ yẹn, ó gbógun tì mí gan, wàhálà yìí pọ̀ tó ní mi nìkan àwọn ọmọ yẹn dúró nínú ilé yẹn sẹ̀. Àṣé nǹkan tó fẹ́ ṣe ló jẹ́ kó máa wúwo gbogbo wà yẹn tó mú ìyọkọ mi gan pàápàá. A máa gbá ìyọkọ mi nídìí sí mi. Nǹkan tí ó bá ti ní kí màmá ṣe làwọn náà máa ṣe. Wọ́n dẹ̀ ti lọ sí tán, ìyọkọ mi kan wà lẹ́kọ̀ọ́, wọ́n ti sí tán kan tó pe màmá yẹn ni pé Musiliu ti kú, àwọn dẹ̀ ti sin. Ìgbà tí màmá yẹn gan gbọ́ngbà yẹn pé bí báyìí náà lọ sí sí, ìyá yẹn fárígá pé kó lọ wú òkú yẹn wá fún àwọn, pé wọ́n ṣe máa lọ sí sí ibẹ̀ yẹn.
Ìyá wo nìyẹn?
Ìyá ọkọ mi ni ó jẹ́ bàbá àbúrò sí bàbá ọkọ mi. Ìyá ọkọ mi nìyá yẹn jẹ́. So ìyá yẹn fárígá ńgbà yẹn pé kó lọ wú òkú yẹn, ìmọ̀ṣá ẹ̀bẹ̀ pọ̀ tán bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n pé kò sí wàhálà mi tán sí sí yẹn, àmọ́ pé nǹkan tí ó máa pàpà fi ṣe leléyìí o. A gbọ́ lórí rédíò, orí rédíò gan mo ti gbọ́ lálẹ́ ọjọ́ yẹn pé ó ti lọ wú òkú Musiliu.
Now Àlàbá, ọmọ ìyá Àlàbá, òun ló ké gbàjarè wípé ìyá òun òkú Musiliu tí wọ́n sin sí ilé àwọn, pé ìyá òun ti tú tú tú, ó ti tú gbogbo ẹ̀ tán, ó gbé sókè àjà, ó ṣe báṣàwò tó adébẹ̀ǹgbà náà, àwọn náà gan ni àṣeyídà adébí tí wọ́n sin Musiliu sí, ṣùgbọ́n a ò láǹfààní láti wú òkú torí pé àwa yẹ̀ṣẹ̀ ọlọ́pàá. Ṣùgbọ́n náà ń sìn ìjọ́ kejì ni Ìyá Àlàbá ló ti sá lọ, ló ti fìlú sílẹ̀. So níyẹn túmọ̀ sí pé bóyá òótọ́ lọmọ ẹ̀ ń sọ gan-an àbí irọ́ lọmọ ẹ̀ ń pa, èyí tá a sì wà lórí ẹ̀ nìyẹn o. Kó tó di pé a gbọ́ pé ìjọ́ kejì tá a lọ sí ilé yẹn ni Ìyá Àlàbá ló ti fìlú sílẹ̀. Now Ìyá Àlàbá ó ti wà lákúlẹ̀ àwọn ọlọ́pàá báyìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kí nìkan tẹ́ ẹ fẹ́ látọ̀dọ̀ ìjọba tó gbọ́wọ́ Nàìjíríà?
Nǹkan tí mo fẹ́ ni pé kán jọ kọ́mọ Nàìjíríà kán gbà mí pé tó bá jẹ́ lóòótọ́ wọ́n lọ wú sàré yẹn, tó jẹ́ pé ó ti wú òkú yẹn, ó ti bí ọmọ ẹ ṣe ṣàlàyé bó ṣe sọ yẹn, tó bá jẹ́ lóòótọ́ bọ́mọ yẹn ṣe sọ náà ló jẹ́ ìyà tó bá tọ́.
bí ọmọ ẹ ṣe sọ,
Mo fẹ́ kí ọmọ Nàìjíríà jọ kán gbà mí, kẹ́lẹ́ṣẹ̀ kan kó má lọ láì jìyà.
Kí ló kọ ilé ẹ̀kan sí?
Hafsat lórúkọ mi, ìyàwó Musiliu.
Ìyàwó Musiliu tó di olóògbé. Ẹ ṣé.